Ẹ ǹlẹ́ gbogbo ọmọ kóòtù òjíire ńlẹ́ lóko káàkiri gbogbo àgbáńlá ayé, mo tún padà wá lẹ́ẹ̀kan sí i. Ẹ̀ẹ̀mẹ́ta ni mo fẹ́ pòòyì láti lè fi ṣe ọmọ Yorùbá lóore. Ayé a máa pa nǹkan mọ́ sí ni lára tó ju infection lọ. Bẹ́ẹ̀ ni àbìlú aburú, àfẹ́sí aburú, ayé a máa pa á mọ́ síyàn lára. Wọ́n lè pa àrùn mọ́ síyàn lára. Wọ́n lè fi ẹ̀mí búburú síyàn lára. Wọ́n lè fi ṣìṣe ṣìṣe síyàn lára. Iṣẹ́ tí mo fẹ́ fún wa yìí là ń pè ní apàrùn. À ń pè ní apàrùn. Bẹ́ẹ̀ ni, ń pa ọwọ́ burúkú dànù, ń pa àrùn ara, ń pa á dànù. Àrùn tí ń pa lára kò débi HIV o, ẹ̀jẹ̀ ńlá kó yé wa o. Ṣùgbọ́n pé ayé pa nǹkan aburú mọ́ sí ni lára tí di àrùn burúkú yóò tú dànù. Inú ọmọ àrùn ẹlòmíì láì nídìí. Bóbìnrin mi bá ti fẹ́ ṣe nǹkan oṣù, inú ọmọ àrùn èyí tó yóò fi dúró sí lára, inú run ni ó gbé títí tó yún náà fi wálẹ̀. Ẹ má jẹ́jọ́ mi ọ̀pọ̀ wo ná. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Ẹ lọ bá mi wá ọ̀pọ̀lọ́ ìjòkùn. Ṣé ń gbọ́? Ẹ mọ̀ ọ̀pọ̀lọ́ ìjòkùn yìí tóbi dáadáa báyìí. Ẹ lọ wá gbígbẹ rẹ̀. Ẹ wá ẹjọ́ pọ̀. Káwọn bílálà, ẹ wá ẹjọ́ pọ̀. Ẹ̀rùn àwọ̀ká, ẹ wá ẹjọ́ pọ̀. Ẹnu òkúyè, ẹ wá ẹjọ́ pọ̀ dáadáa. Ọ̀rọ̀ abẹ̀bẹ̀, ọ̀rọ̀ abẹ̀bẹ̀ tí í ṣe pẹ̀lẹ̀bẹ̀ pẹ̀lẹ̀bẹ̀ báyìí, yọ ẹ́rì yọ lẹ́gùn lára. Ẹ wá ẹjọ́ pọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ata ìjọsìn. Ẹ gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ọṣẹ dúdú. Bọ́jọ́sẹ̀ Ghana, ìbá jọ́sẹ̀ Togo, ìbá jọ́sẹ̀ Kotonu, ìbá jọ́sẹ̀ Nàìjíríà, kó sá ti jọ́sẹ̀ dúdú, ẹ kó lé lórí ẹjọ́ pọ̀. Tá bá jó iṣẹ́ yìí, ìfìdá kéèyàn lọ àrọ́kọ bíi abà tàbí ká sọ pé bùdó ká lọ jó. Tó bá jẹ́ pé sáìtì lẹ bá wà níbi táwọn èèyàn ò ní máa ṣépè léèyàn torí pé iṣẹ́ yìí a máa fín mú fínra. Tẹ bá jó tán, tẹ bá ti jó tán, ẹ bu iṣẹ́ yìí fún èèyàn, ẹni kó dà sínú àdí èèyàn kó máa lo ògì gbígbóná. Tí ó bá láìkí àdí èèyàn, ẹni kó lọ wá anointing oil tá ń pè ní góyà, ẹ bù sínú ẹ̀. Tí ó bá lè lo góyà, ẹni kó lọ wá oyin, ẹ dà sínú ẹ̀. Mo fi Ọlọ́run ọba tó lẹ̀mí mi, mo fi búra. Iṣẹ́ tí mo rọra fílẹ̀ fún yín yìí, iṣẹ́ yìí ló gbé mi d'Àbújá. Ṣùgbọ́n bí tí mo lọ ń bẹ̀ mí ní sọ fún yín. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹni tó bá ṣe fún yẹn, wọ́n wàá dúpẹ́ fún wọn. Mo ní irú iṣẹ́ yìí lọ́wọ́ tó tóri sí bíi 10 tó jù bẹ́ẹ̀ lọ, tí bàbá tó bí mi tó yọ̀ǹda ẹ̀ fún mi. Ìyẹn sì ṣe fún yẹn rí, wọ́n má dúpẹ́. Ẹ lọ́ọ́ dán o, ẹ̀yin Ọlọ́run ọba lógo. Bẹ́ẹ̀ ni mo, abiyamọ ni mo pè o, ẹ ṣe é sọ́wọ́, kì í ṣe abiyagbá o. Wọ́n tó ọba ti lè ṣe, tó bá ní a, bàbá ọgbọ́n ẹ dákun ẹ bá mi ṣe, tó bá ti lè sanwó rẹ̀, ń bọ̀ ṣe. Kéde pé ńgbà tó bẹ̀ mí ṣe, tó máa lọ ṣírò pé ṣebélé yìí ojú báyìí lọ, èmi ọbẹ̀ tà kò ṣe fúnra rẹ̀. Tọ́lá wo oníṣẹ́ méjì tá à ń ṣe, ìdí ewé àti egbò làwa jókòó sí, wọ́n sì fi bí wa nù. Gbogbo yẹn lọ ṣe o, mi ò ṣe é kó, yọ jẹ fún yín o, kò ní gbòdì lára yín o. Orúkọ mi ni Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Bàbá ọgbọ́n ti pọ̀ lórí social media o. Tẹ́ ẹ bá ti gbọ́ Lukman ọmọ Ayédáre tàbí ẹ gbọ́ ohùn yìí lẹ́nu tọ̀hún, kì í ṣèmi. Ẹ kọ́kọ́ pe nọ́mbà kẹ́ ẹ sì gbọ́ ohùn. Tẹ́ ẹ bá ti ní bàbá ọgbọ́n wò lẹ́yìn ẹ dákọ yín, tí ó bá ti sọ pé Lukman ọmọ Ayédáre, kì í ṣèmi. Kẹ́ ẹ sì rí pé ẹ pa àwọn nọ́mbà mi tí ń fi lẹ́yìn: +2348032983298, +2348032983298, hotline mi nìyẹn. Ẹ máa bá mi sọ̀rọ̀ lórí ẹ̀. +2348133155111, +2348133155111. Ẹ jẹ́ n tún wí lẹ́ẹ̀kan sí dáadáa: +234818133155111. Mo rò pé mo sọ fún ọ ti yé wa. Ẹ jẹ́ fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin kan: +22954651928, +22954651928.
Tó yọ yẹ wá, kò ní yẹ lẹ̀. Ń ta fẹ́ Ọlọ́run ó ṣe, ìta fẹ́ Ọlọ́run lè jìnnà sí wa. Kò sáyè béèrè o, wọ́n tó bá fẹ́ béèrè béèrè lọ join private group. Àwọn tó wà ńbẹ̀ wọ́n èsì wèrè. Ẹ mo rí sẹ́kàn tẹ́ fi kalẹ̀, ó léwé kinní kan, má béèrè lọ́wọ́ mi. Tó bá ti sí ní private group, má béèrè. Àyàfẹ́ ní tó bá tún bẹ̀ wá ń ṣẹ́ tó nídìí àlàyé lórí ẹ̀, wọ́n tó lè pé. Àbí wọ́n tó fẹ́ béèrè nípa àrìn àjò rẹ ọ̀tán. Ṣùgbọ́n pé wọ́n máa pè mí, ó jókòó sábẹ́ AC, wọ́n máa béèrè pé ńgbà tí ewé kinní kan tó àṣẹ kinní kan, máa mọ̀ fúnra rẹ̀. Ire o, ire kàbìtì.